Kọ́ra àwọn tí wọ́n súnmọ́ Alhaji Wasiu Alabi Pasuma dáadáa ní sà. Tá a bá ń sọ nípa Alabi, a mọ̀ sọ nípa Alhaja Khadijatu Kubura.
Bẹ́ẹ̀.
Bàbá, irú ẹ̀ wo gan ni Alhaja tẹ́yìn mọ̀ táwọn?
Wọ́n lọ sọ fún alájà ni ìṣàmọ̀, wọ́n sọ pé a ní journalist kan tó máa wà pẹ̀lú báyìí. Bálajà ṣe rí nìyẹn.
Àgbẹ̀ṣe ó lè ṣe wà lè ní.
Tó bá ní any problem pẹ̀lú Pasuma, alájà máa wá báyìí. Tí Pasuma bá ní problem pẹ̀lú ẹ̀, alájà náà ló máa wá báyìí. Ìtó jẹ́ tiẹ̀ àfàjáde, ìtó fẹ́ ntó fẹ́ nu tiẹ̀ pé nǹkan báyìí ni tí ò bá ṣe yàn ní. So alájà ṣe púpọ̀ nínú ayé ẹ̀. Wọ́n dúró bíi màmá, wọ́n dúró bíi bàbá, wọ́n dúró bíi ẹ̀gbọ́n, wọ́n dúró bíi ọ̀rẹ́.
Kí lẹ fẹ́ sọ fún Alhaji nípa ìyá wọn tó lọ yìí?
Inna lillahi wa inna ilaihi raji'un. Káwọn kọ́ máa dúpẹ́ pé ẹlẹ́yìn òṣùwájú. Mo bá Alhaji Pasuma dúpẹ́ kan pé ẹlẹ́yìn òṣùwájú. Mo nígbàgbọ́ pé oore tó ń ṣẹlẹ̀ sí wọn á tún máa continue, kò ní dúró. Kọ́lọ́mọ àfọ̀rún kẹ́yà wọn tó lọ.
Àmín, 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 ṣe.
Habib àwọn tí obìnrin mọ̀ sí Ọ̀gá Alákàrò, aṣojú Alhaji Wasiu Alabi Pasuma ní Arab country.
Nílùú Cairo lọ́hùn, ní gbogbo Arab báyìí tí màmá Alhaji ti kú, gbogbo yẹn náà mọ̀ pé Alhaji fẹ́ràn màmá wọn dénúdénú. Ká má ti sọ̀rọ̀ kan ní ọmọ Àdìjátù Kúbúrà. Àdìjátù Kúbúrà ti lọ báyìí o. Kí lẹ fẹ́ sọ fún Alhaji?
Nǹkan tí mo máa sọ fún Alhaji ni pé àkọ́kọ́ ń bẹ̀ kí wọ́n ṣe alihamudulilayi wípé ẹlẹ́yìn òṣìwájú, wípé màmá lọ lọ. So ẹ̀yìn tí màmá dẹ̀ fi sílẹ̀, lágbára Ọlọ́run, kò ní bàjẹ́. Àdèdè màmá lọ tẹ́lẹ̀ fún Alhaji Wasiu Alabi Pasuma ní ti dáadáa tí wọ́n ń gbé bọ̀ ní agbára Ọlọ́run, dáadáa yẹn dẹ̀ lélẹ̀ kò ní parẹ́ ní ti dáadáa. So Alhaji Wasiu Alabi Pasuma, tí ó bá ṣe ń dùn wọ́n lẹ́gbẹ̀ẹ́ kan pé àwọn ò rí ìyá àwọn lẹ́gbẹ̀ẹ́ kan mọ́, bẹ́ẹ̀ náà ni kí ni wọ́n tún máa dùn ipò Ọlọ́run ò fún wọn pa wọ́n lẹ́kún fún ìyá wọn, because Ọlọ́run dẹ̀ fi ìyá wọn ṣàgbàná fún wọn, kò fa wọn gbẹ ṣàgbàná fún ìyá wọn, because ní ojú ayé ìyá wọn, tó wáyé pé Alhaji Wasiu Alabi Pasuma ní ìṣòro kan àbí kejì, tó yẹ pé ìyá wọn nǹkan tó ń sìn nìyẹn tí wọ́n ń náwó lé lórí, tí ìyá yẹn gan bá kú nírú ìsìn, àní sọ pé kú dáadáa. Ṣùgbọ́n inú ìyá yẹn dùn ní gbogbo ìgbà tó fi wà ní ayé mi, látìgbà tí wọ́n ti bí Alhaji Wasiu Alabi Pasuma tó fi dìgbà tí ìyá yẹn gan fi tẹ́jú daṣọ, inú ìdùnnú ní ìyá yẹn wà, nítorí pé Alhaji Wasiu Alabi Pasuma, bí wọ́n ti ń ṣe dáadáa níta ni wọ́n ń ṣe dáadáa nílé. Ọlọ́run tí wàá fi kú yóò tún fi bò yálà tí kò yẹ pé bí màmá ráre kú, màmá tún wá kú nígbà tó yẹ kó tún jẹ́ àsìkò Ramadan nínú ààwẹ̀. Ọlọ́run fi pa gbogbo àṣìṣe wọn rẹ́ ní agbára Ọlọ́run. Ọlọ́run ọlá oṣù tàbí Ramadan, Ọlọ́run adé wọlá wípé ìyá náà ìyá dáadáa tó yẹ pé gbogbo wa yìí, àwọn atẹ́gbẹ́ ìyá gan, kò ń ṣe pé ìyá ló fi inú wọn ló fi gbé oyún wa, à ń wò wọ́n ní ìyá wa, abiyamọ gidi ni wọ́n. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fi nǹkan tí ò dáa, kò ní fi pàdé wọn náà lágbára Ọlọ́run.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.